Ẹ tiẹ̀ dúró náà, nǹkan tó tiẹ̀ mú mi wá ní time yìí tí mo fi ń ṣe fídíò yìí ni àwọn tó ń complain pé oko wọn kéré, oko wọn kéré. Mo sọ fún yín pé kò ń ṣe pé bí àkókò tóbi. In fact, nígbà míì tí oko bá kéré, ó máa ń make sense. Mo fẹ́ fún ẹ̀yin tẹ bá tẹ sọ pé oko yín kéré, àwọn styles wà tó jẹ́ wípé tí oko bá tóbi gan, tí wọ́n bá ṣe é fún obìnrin, gbogbo abẹ́ inú máa máa ta obìnrin ni. Mo ní style mẹ́ta kan tí mo fẹ́ recommend fún gbogbo ẹ̀yin tẹ bá rò bí oko yín kéré. Wọ́n ń pè kan ní swivel, àwọn ń pè ní swivel style, swivel and grind. Mi ì mọ Yorùbá nǹkan tó yìnbó ń pè nìyẹn. Báwo náà ṣe máa ń ṣe style yìí? Àwọn pillow kan wà, pillow yẹn specifically pillow tán fi ń dóbò ni. Tẹ bá ti mú pillow yẹn, ojú kan máa ń ga ju ìkan lọ. Ẹ máa mú pillow yẹn, ẹ máa fi gbé ìdí obìnrin mọ́ ibi waist obìnrin sókè. Ẹ bá ti fi gbé ìdí obìnrin mọ́ ibi waist obìnrin sókè, ẹ wá sọ pé kí obìnrin yẹn kó ẹsẹ̀ sókè, kí ẹsẹ̀ ọ̀tún kó máa kàn níbi iwájú itan ẹsẹ̀ ọ̀tún, kó máa kàn ní èjìká ọ̀tún, iwájú itan ẹsẹ̀ òsì kó máa kàn ní èjìká òsì. Á dàbẹ̀ ni pé ó fẹ́ somersault. So ẹ wá á kó ẹsẹ̀ yẹn sókè, ẹ make sure pé ẹ help ẹ, ó wà still. So ẹ̀yin máa wá wà níwájú ẹ̀. Tẹ́yin bá wà níwájú, ẹ máa fọwọ́ dí ẹsẹ̀ yẹn, kẹ́ jẹ́ kó ẹsẹ̀ yẹn wà still. Ẹ wá máa do, ẹ wá sọ fún pé kó fún òbò ẹ̀ láàárín, kó tighten muscle ẹ̀ mọ́ oko yín. Tẹ́ bá ti wọlé láti bẹ̀yẹn, tí ẹsẹ̀ yẹn ti wà lókè, tí ẹsẹ̀ ọ̀tún wà lórí apá ọ̀tún, ẹsẹ̀ òsì wà lápá òsì, ó máa dàbí pé ó fẹ́ somersault. Ẹ̀ ti fi pillow yẹn gbé ibi ìdí ẹ̀ sókè. Tẹ́ bá ń do báyìí, ó máa máa wọ akíyẹmí ara ẹ̀ ni. Irú tẹ́ bá fi okó ńlá ṣe irú style yẹn gan, gbogbo abẹ́ inú máa máa ta obìnrin bọ́. Okó kékeré, ó máa lọ straight sí G-spot obìnrin yẹn. Obìnrin yẹn máa máa enjoy ẹ̀ tẹ́ wípé kò tiẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ jáde mọ́. Kò dẹ̀ sí, obìnrin yẹn lè ní multiple orgasm gan, tẹ́pọ̀ máa come bí ẹ̀mẹ́ta, bí ẹ̀mẹ́rin tí ẹ̀ ní mọ̀. Òun gan ò ní mọ̀ pé òun come lákọ̀ mọ̀ para òun wálẹ̀ in between, ara òun ti ń dìde ni, because okó yẹn máa máa rìn ni. Èyí tó fi máa máa dùn, á máa rìn ni pẹ̀lú position yẹn. There's another position tẹ́ tún lè jẹ́ kí wọ́n ṣe. Ẹ lè jẹ́ kóbìnrin wà lókè, kó máa doyin látòkè. Òun ló máa mọ ibi tó máa fi G-spot ẹ̀ àbí idọ̀ ẹ̀, òun ló máa mọ ibi tó máa fi kàn látòkè, débi wípé òun ló máa máa wà in control, torí òun ló wà lókè. Oko yín dẹ̀ kéré, kò ní ṣe pé bí ó máa jókòó. Tó bá dẹ̀ jókòó lórí okó yẹn, okó yẹn, okó mi tó bá tóbi jù, tóbìnrin bá jókòó lé, á máa dùn nínú nínú ni. Bẹ́ẹ̀ okó kékeré, tóbìnrin bá jókòó lé, ara máa tantalize, á máa dùn mọ́, á máa dàbẹ́ ni pé wọ́n ń fi ìyẹ́ ẹdìyẹ rin etí ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Then there's another style tẹ́tún lè ní kóbìnrin ṣe yẹn tó okó yín bá kéré. Ẹni kóbìnrin yẹn lie down. Tó bá ti lie down, kó lie flat, kó dojú bolẹ̀. Ó lè torí àti breathe, ó lè gbójú sí apá ọ̀tún àbí kó gbójú sápá òsì bẹ́ẹ̀. Kó lie down, kó fi àyà délẹ̀, kẹ́yìn wá lie sí, kẹ́ wá sùn sí orí ẹ̀ látẹ̀yìn. Bọ́ ẹ sọ fún pé kó má open up, kó má open ẹsẹ̀, kó tighten ẹsẹ̀ méjèèjì, kó ẹ pé ibi tí ó kàn máa sí, tí space máa wà níbi tẹ́yìn fẹ́ fokó sí níbi ẹ̀yìn ìdí, níbi ibi tẹ́ fẹ́ fokó sí ní òbò ẹ̀ lẹ́yìn. Tẹ́ bá ti wá fokó sí ní àtẹ̀yìn, tóun ti tighten ẹsẹ̀, tó ti fún ẹsẹ̀ ẹ̀ pọ̀ mọ́ oko yín, tẹ́yìn bá ń wọlé, ẹ̀ẹ̀kan ní máa wọlé jáde. Bẹ́ẹ̀ ṣe máa máa ṣe ni pé tẹ́ bá ẹ máa wọlé three ways ni. You go in bí ẹni pé ń ju gear ní three way gear. You go in, you go up, down and out. Tẹ́ bá ti wọnú ilé, jẹ́ mọ̀ pé tẹ́ bá tó ọkùnrin bá fẹ́ thrust dóbò obìnrin, á máa lọ in out ní. Ẹ wá ní ṣe in out, ẹ máa wọlé, ẹ máa fi okó yẹn lọ sókè rìn níbi òkè, ẹ mú wálẹ̀ padà kẹ́ tó mú jáde. Tẹ́ bá tún fẹ́ wọlé, ẹ ṣe máa máa ṣe ni. Ẹ jẹ́ kó wà nínú brain yín. You go in, up, down and out. Tó bá pẹ́ tí ẹ fẹ́ jáde rárá, but tẹ́ bá fẹ́ jáde, you go in. Ẹ mọ̀ bíi thrusting, ṣe mọ̀ pé kí okó kì í jáde tán. Ẹ ní jẹ́ kókó yẹn jáde tán. Okó yẹn máa máa mú idun ẹ̀ síta, ẹ tún fi sínú. Ẹ bá ti fi sínú padà, ẹ mú lọ sókè, ẹ mú wálẹ̀, ẹ fi kan ojú ìdán, ẹ tún mú wá síta, ẹ tún mú wọlé, ẹ fi okó yẹn fi lọ sókè, mú wálẹ̀. Obìnrin yẹn máa máa sunkún lábẹ́ yín ni. Ó máa dàbí ní kò ní á kàn máa dédé sunkún, kò ní rẹ́gba tó ń nà òun, nǹkan tó ń gbálẹ́kùn ní bẹ́ẹ̀ ṣe ń do yẹn pẹ̀lú okó kékeré yẹn. Bẹ́ẹ̀ tí okó bá tóbi, tẹ́ bá ṣerú yẹn, ó máa máa fa abdominal pain fún obìnrin yẹn. Gbogbo abẹ́ inú máa máa dùn ni, torí okó ti tóbi jù. Gbogbo abẹ́ inú máa máa dùn ni. So nígbà míì tó kó bá kéré, tó bá moderate, ó máa obìnrin máa enjoy ẹ̀. Then mo tún fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan táwọn èèyàn bí mi, queefing, kí ojú òbò máa so. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó máa ń fà. Number one, àwọn tó bá ní irú àwọn tó bá gé dọ̀ ẹ̀ bíi fistula, bí atọ́ ti ní ó máa bí a disease, bí a time tó ti ní tí wàhálà ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti ń gé idọ̀ wọn, ó máa tó máa ní complication, ó máa ń fà kí obìnrin máa fojú òbò so. Then there's another thing, obìnrin tí anything tẹ́ bá ti fẹ́.